Oúnjẹ fún mi.
Ẹ jẹ́ kó dé, tó bá dé á ṣàlàyé fún yín náà.
It's all right, no problem.
Ah.
Ah, tired. Tí mi bá mú mi ẹ, nǹkan mi lè ṣẹlẹ̀, I swear. Ah, ojú ni màálù ń rọ o. Ọbẹ̀ ò dá lọ́rùn lóòótọ́. Inú truck yẹn ṣe ló ń gbóná bí oven. Ah.
Question tí mo bí ẹ ò tí ì dá mi lóhùn. Àwọn nǹkan tó kó sínú store mbẹ́, ibo ló ti rí wọn? Àbí ṣé àwọn kan fún ẹ ní palliative ni?
Daddy, palliative. Tó bá ń pín palliative gan, ṣáàdúró yẹn lè kàn mí.
Ní obìnrin ní ẹ̀ o.
Well, number one, you are not into politics. Ẹ̀ ń ṣe senator. Ẹ̀ dẹ̀ ń ṣe honourable. So báwo ni mo fẹ́ rádúró palliative bá yẹn kó wá sílé? I use my money to buy them.
What? Àdúró foodstuff tó tó yẹn in bags and cartons. Kí ló fẹ́ fi ṣe? Ṣé kò sóúnjẹ nulẹ̀ ni?
Mommy, Daddy, ìyà ń jẹ àwọn èèyàn gan nílùú yìí o. Ẹ̀yin náà lè máa ń sọ wípé ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún, òun náà lẹ́ni kejì ẹ̀. Daddy, mo fẹ́ kó lọ sí ilé àwọn less privileged ni, so a lè fi ṣàánú fún wọn.
Mi ò gbọ́ ilé lẹ́sìn náà, wọ́n fẹ́ gbé lọ síbò.
Àwọn ọmọ aláìní, like àwọn tí wọn ò ní kí wọn kàn bless wọn.
Ah.
And actually, mo ti bá ìkan lára àwọn NGO sọ̀rọ̀ tó head ibẹ̀ yẹn, tí wọ́n lè jẹ́ kó yé mi pé àwọn branches tí màá lọ ti jẹ́ kí n mọ̀.
Take care, my friend. Wọ́n ra oúnjẹ. Wọ́n fẹ́ gbé lọ sílé ọmọ aláìní. No. That was there. Now, ó wá sọ pé o fẹ́ lọ pín oúnjẹ fún àwọn aláìní. Tó bá bẹ̀ sí ní pín lọ tó débi kan, oúnjẹ yẹn bá tán síbẹ̀. Àwọn tí ò bá kàn kó ló fẹ́ kó máa wò ṣe.
Ẹni tó bá ti dé.
Keep quiet! Mi ò rò pé o mọ̀, ṣé o gbọ́ ògbó Yorùbá tó sọ pé orí níwọ̀n ni? In fact, tí mo gbé gbadé sìn, mo ò lẹ́dà ṣe fún oníbàárà ẹ̀yọ̀ kan ní ₦1. Oh yes! Alákòóbá lọ́pọ̀lọpọ̀ wọn. Wọ́n owó tà ń fún wọn sìn pé àwa fún wọn pé ó dà kò búrò àwọn eléyìí ò ní lọ́wọ́ ẹgbà. Wọ́n tún lọ ta owó yẹn fáwọn tó fi ń ṣe àjò. Ṣé o fẹ́ kó bá mi ni?
No.
Yakuba.
Ṣé mo pé wọ́n fún ní máìkì gbá ẹ lójú o? Hello?
Most people, you actually pray for me. Ó sọ pé Ọlọ́run máa bless me.
Sọ fún tí n bá rí ẹsẹ̀ ní ibẹ̀ yẹn ní ọ̀la. Wàá mọ orí ẹ̀dá tí mo jẹ́.
Mommy, mommy, daddy, mommy.
Oh, please! Ah! Ṣé o gbọ́ wọn lẹ́ẹ̀kan ni? Your father said no, no is no. Wá, mi ò fẹ́ wàhálà kan bí o, má kó bá mi o. Olórí ìsọnù, olórí ọ̀ràn.
Àwọn kan rí jẹ, àwọn kan kò rí, àwọn kan wá tí wọn kò rí bí kan sùn sí o nínú ayé.
Mi ò tí gbà. Ṣé ìyẹn wá ní pé kí ẹni tí Ọlọ́run bá bùn, kó má bùn ẹlòmíì ni? Òkè òkè ló wà fún mi gbédè ní Yorùbá máa ń sọ.
Ah! Àṣìpá òwe nìyẹn. Ìyẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò ṣàyè sí yẹn. Ṣáyé tá wà nù yìí. Ṣáyé tó ti dìdàkudà yìí tí ọ̀rẹ́ ti ń yáwó lọ́wọ́ ọ̀rẹ́ tó dẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ dolòṣì. Yes, àbí ayé tá wà nù ẹ̀ náà kọ́. Ayé àgbà lọ́wọ́ Mary baálẹ̀ jòǹtó. Ṣé kí n má tàn ẹ́? Ayé ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀ o. Bẹ́ẹ̀ ni, sórí nǹkan tí bàbá ẹ̀ ń sọ, ó yẹ. Tí bàbá ẹ̀ yẹ. Tí bàbá ẹ̀ yẹ, ìyà jẹ wá. Ah, Matilda, Àdùnní, Mọ́rọ́mọkẹ́, ìyà jẹ wá. Sórí mi tí ẹ̀ wá mọ ẹni tó jẹ ara wọn jù láàárín àwa àti ìyá. Ọlọ́run lọ́jọ́ òní, má jẹ́ ń jìyà mọ́.
Mr. Ayọ̀ọ́lá, bóò ni ṣáàfin àlẹ́ wà, ṣé kò sí wàhálà?
Kó má bàa sí náà ni.
Jẹ́ torí Ọlọ́run, ṣé kò sí iṣẹ́ kankan tí mo lè bá yín ṣe? Ebi àárọ̀ àtàlẹ́ òní pa yín jù torí Ọlọ́run.
Àmì àmì. Mr. Yola, kò síṣẹ́ kankan tẹ́ lè ṣe ńlẹ̀. Ẹ kì í ṣẹ̀ṣẹ̀ bá mi ṣiṣẹ́, ẹ ṣẹ̀ ń bá mi fọbọ́, ẹ máa ń bá mi pọn mi. Àmọ́ ṣe rí lọ́wọ́ tí a wà yìí, kò síṣẹ́ kankan lẹ̀ tẹ́ lè ṣe.
Ṣé báwọn igi kan lẹ kó jọ ìṣe fẹ́ là wọ́n jẹ́ ń bá yín là.
Mr. Yola, iṣẹ́ ilé yìí, iṣẹ́ àwọn ọmọọlá ni, kò ń ṣiṣẹ́ irú tiyín báyìí.
Kí ni mo lè ṣe? Ṣèbí iṣẹ́ ni. Nínú ká díjú ká là, má ti la gbogbo igi ìtàn, ẹ kàn fi yẹn, ẹ kàn fi dán mi wò.
Igi eléyìí, ó dáa, kò burú o. Tẹ bá ní ẹ lè là, ẹ bọ́ síbi àáké nìyẹn, ẹ lọ là. Kò sí wàhálà. Ẹ máa la igi, Mr. Ayọ̀ọ́lá. Ẹ fẹ́ la igi lóòótọ́, lóòótọ́, lóòótọ́. Ah. Ẹ máa wọ ẹsẹ̀ yín o.
Ẹ kúlé o.
Káàbọ̀, ẹ̀kọ́ àtàárọ̀.
Ṣé o bínú pé mo pẹ́ díẹ̀? Nǹkan fẹ́ rí bákan bákan lẹ́nu níjà. Tí ẹ dìde náà, kò tẹ̀ kọ́kọ́ wá lọ wá nǹkan jẹ.
Pẹ̀lẹ́, ẹ̀yìn báwo wá ni ṣé ìwọ náà ti rí nǹkan jẹ?
Nǹkan jẹ wá, mi wà tí jẹ nǹkan. Ṣùgbọ́n mo pé tiẹ̀ ló ṣe kókó. Torí ọmọ náà, ó má lọ máa já oúnjẹ.
Ayọ̀, ó ti bẹ̀rẹ̀. Èwo la sọdùn? Ọmọ èwo ló ń járun jẹ? Èló lowó náà?
1,000. Ah, àbí mo tiẹ̀ ti sọ owó ọ̀hún.
Kò lè sọnù.
Ok.
Ìsìn, máa sáré bọ́ síta, máa lọ ra lá, àtàtà gúngún àtẹ̀kù. A máa fi sáré sí ilá alásèpọ̀, máa dẹ̀ ra gàrí sí, a máa fi tẹ̀bà.
Dídùn. Iye tí máa pẹ́ jù, ó jẹ́ kó wá nǹkan jẹ náà.
Kò lè pẹ́. Ìṣẹ́jú mélòó ń sìn ni màá fi lọ tí màá fi dé. Ẹ mọ nǹkan, kí n tó lọ, màá lọ gbómi kaná. Tí bá máa fi dé, omi yẹn á ti hó. Kò ní pẹ́, ọkọ mi. Pẹ̀lẹ́.
Ìbídùn. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, kí ló ṣe é?
Ẹ̀yìn mi, ẹ̀yìn mi, ẹ̀yìn mi.
Pẹ̀lẹ́,
Wo, jẹ́ ká máa lọ sílé ìwòsàn.
pẹ̀lẹ́.
Yéé!
Ìbídùn, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ilé ìwòsàn wo? Pẹ̀lẹ́, ìwọ náà mọ̀ kò sówó kankan lọ́wọ́ mi. Kò dé sí ilé ìwòsàn tá a lè lọ tó máa ṣàánú wa tí yóò sówó lọ́wọ́ wa.
Ẹ̀yìn mi.
Wo, bóyá ká wálé alágbo kan lọ o.
Mi lọ́lẹ̀ alágbó, mi lọ́lẹ̀ alágbó.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, já lọ bó.
Jẹ́ ká máa lọ ilé ìwòsàn, mo sì ní ₦200 nínú ilé mi lọ́lẹ̀ alágbó. Yé yé yé.
Pẹ̀lẹ́, kò sí nǹkan tí ₦200 fẹ́ ṣe fún wa.
Yé.
Já máa lọ sọ́dọ̀ ìyá àbíyè. Pẹ̀lẹ́, já pẹ̀lẹ́, máa gbé díẹ̀ díẹ̀.
Mi lè gbẹ́ sà, mi lè gbẹ́.
Pẹ̀lẹ́, máa gbé, máa gbé, máa gbé díẹ̀ díẹ̀, máa gbé pẹ̀lẹ́, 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 ṣá máa gbé díẹ̀ díẹ̀, pẹ̀lẹ́, máa gbẹ́sẹ̀ díẹ̀ díẹ̀, já lọ.
Yé yé, mi lè gbẹ́ o. Yé, óyá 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 óyá. Yé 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 yé
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Ló yẹ kó ṣomi
yé yé.
Ẹ jọ̀ọ́, ta ló wà lé?
ibi wọ́n bá fi yọ̀ sí o, ló yẹ kó ṣomi sí. Ibi wọ́n bá fi yọ̀ sí o.
Ẹ wọlé.
Ẹ kúlé o.
Ẹ káàbọ̀, ẹ kú àtàárọ̀.
Kí lẹ̀ ń lọ yìí?
Gàrí ni.
Gàrí. Kí lẹ fẹ́ fi ṣe?
A ní kò sí ₦10 nínú ilé yìí tí mo lè fi ra ògì fún ọmọ mi mu. Kò dẹ̀ tí ì jẹun látàárọ̀, ebi ń pa. Nǹkan tí mo ṣe wò pé kí n sáré lọ gàrí nìyẹn, kí n fomi sí i, kí n ba lè rí nǹkan fún un.
Mo ṣe fún lọ́yàn.
Ọyàn bíi ti báwo? Ṣe bẹ́ni tó ń jẹ bá wà nú ẹ̀ lomi máa wà láyà ẹ̀. Èmi náà ti jẹun látàárọ̀ o.
Ọlọ́run, Ọlọ́run, ṣé lè wá dà báyìí?
Ayọ̀lá, ronú ṣùgbọ́n má ṣe dẹ́ṣẹ̀.
Ìkà ni Ọlọ́run. Ìkà ni ẹ o.
Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìrègùn, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ààwẹ̀ àti àdúrà tí ò ní ọjọ́, ó padà dá wa lóhùn. Ó dá wa lóhùn ìbéèrè wa. Àríṣẹ́, a bẹ̀rẹ̀ sí ní lówó.
Ìpinnu èmi àti bàbá ẹ̀ ni pé ká má bímọ mi lẹ̀, torí pé àti ẹ̀ fẹ́ kó mọ ohun tó ń jẹ́ ìyà, a fẹ́ kó fi mú kó tiẹ̀ gbóòórùn ìyà rárá rárá, ká ba lè tọ́jú ẹ dáadáa. Ṣọwárí ń sìn wípé tíṣu ẹni bàtà ńṣe la máa ń fọwọ́ bò jẹ ni.
Ọ̀rọ̀ tí ò jọra wọn, òun lè fi ń wéra wọn. Yes, you're just trying to twist the word around. Ṣé bí ti àwọn aláìní là ń sọ ni? Ṣé bí ti afọ́jú tó rìn títì? Àbí bí ti arọ tí kò lè rìn? Àbí ẹlòmíì tó yẹ pé àyà ló fi ń wọ́? Ah, no. Ṣé o, èmi náà mọ̀ wípé ẹ̀yìnkùlé lọ̀tá wà, ilé la ṣe ní ń gbé. Ah, ah. Kò ń ṣe bírú àwọn tá à ń sọ yìí. Bí àwọn tí wọn ò ní ẹnìkan, àfi Ọlọ́run.
Báwo ni wọ́n ṣe mọ̀ pọ̀ lẹ́nìkan? Báwo ló ṣe mọ̀ pọ̀ lẹ́nìkan wọ ọmọ yìí? Ọmọ yìí, ọmọdé ń ṣe ẹ o. Ọmọdé ń ṣe ẹ o. Bí mo dẹ̀ ṣe ń bá ẹ sọ báyìí, bẹ́ẹ̀ ló ń ṣorí kunkun. Má bá ẹ jà o. Ṣó fẹ́ gbọ́? Ilé ayé ta wà yìí, ó ti le jù tẹ́lẹ̀ lọ. Yes. Èmi wá ń pa á láṣẹ fún ẹ sìn as your mother, because mo ṣáájú ẹ délé ayé yìí, number one. Number two, èmi ni mo bí ẹ. Ah ah, orí ló ṣàkọ́kọ́ débẹ̀ kí kókó tó dórí. Ah ah, wá, èmi ni mo bí ẹ. And if you know you want me to still remain in this house as your father's wife, nǹkan tí bá sọ ló máa ṣe o. Má jẹ́ n rí ẹ níta ní ọ̀la. Má jẹ́ n rẹ́sẹ̀ ẹ, because mò ń bá ẹ sọ́sìn, òun yí mi sọ́tún, òun yí mi sósì. Nǹkan tí mo sọ fún ẹ ni pé kó gbàgbé nǹkan tó sọ pé ó fẹ́ ṣe yìí. Ah! Láti tiẹ̀ kó bá mi o, má yẹ kákan bí lé mi jáde nulẹ̀. Ah! Tí mi sílẹ̀ jàre, ó má jẹ́ kákan bí lé mi jáde nulẹ̀. Nǹkan tí màá sọ fún.
Mo máa ṣe nǹkan tẹ́tí máa kó everything fáwọn ọ̀rẹ́ mi.
Dákun ṣọ́ mi láginjù ayé, kí n má ṣoore ṣe, kí n má ṣe yìí ta.
Ìrírí àgbà ló ṣàtọ́kùn fún ìkìlọ̀ wọn. Nǹkan táwọn náà ti rí ló jẹ́ kó sọ̀rọ̀ bẹ́ẹ̀. Kí náà ní o sọ fún mi kí náà sọ? Ṣé torí mọ́tò dẹ̀ pààyàn sí àwa tó kọ àlè ní wọ mọ́tò mọ́? Ẹ̀wọ̀n tó ṣe oògùn owó tó ya wèrè, owó yẹn náà máa fi tọ́jú nígbà. So èyí tó ń sọ yẹn kò sí ọ̀rọ̀ kankan bẹ́ẹ̀.
Èmi ṣàfẹ́ jẹ́ kó yẹ pé aláṣọ kan kò ní gbàdúrà kó dákìsà, ológun náà kan dẹ̀rẹ̀ kò ní gbàdúrà kó bọ́ sódò. Ìwọ náà mọ̀ pé ó kàn lọ́wọ́ wọn, ìdí nìyẹn tó fi wọ́n overprotective. Ó lè gbọ́rọ̀ sí wọn lẹ́nu. At least ọ tó bá máa ṣe nǹkan mi wá dẹ́ pé wàá parọ́ fún wọn.
Owó NGO tá a fẹ́ lọ ṣe, wàá sọ fún wọn pé party ló lọ, gbogbo nǹkan tá a lè fẹ́ ṣe àṣẹ lọ́hùn, wọn ṣáà ní mọ̀. Tó bá jẹ́ ìdílé sọ ni èmi ò kì í pa irọ́, so mi lè parọ́ fún parents mi.
Ìyá náà kúrò èmi ẹ̀ lọ nírọ̀.
Ó ti wà pé onírọ́ ní ẹ̀gbọ́n ọ̀fi wálẹ̀ tí wọ́n bá máa yẹn gàdú sí wàhálà.
Kó tó lè ṣe é.
Ó ṣì kù 2.5.
Owó kí nìyẹn?
Ha! Ah, ah, ṣé bẹ́ẹ̀ ní tọ́jà bá ti dé kí n jẹ́ kẹ́ mọ̀? Ẹ fún mi pé tẹ́lẹ̀, ẹni tọ́jà bá ti dé kí n sọ fún yín.
Ó máa ń bù mọ́ owó, ó máa ń bù mọ́ owó díà.
Ọkọ mi.
Ó máa ń bù mọ́ owó jù.
Ọkọ mi, mi ò bù mọ́. Ẹ̀hẹ́n, arábìnrin, mo ti ń wà wọ̀. Òde tẹ́lẹ̀ ń lọ yìí, ìlú bo ni gangan?
Ìlú báwo? No. Ìkó ń bìbá ẹni, it's just that ọ̀rẹ́ mi ó fẹ́ kí n tètè wà pẹ̀lú òun sílẹ̀. Torí ẹ̀ ni mo fẹ́ tètè lọ. Oh, Daddy, you like to party with us?
There's nothing bad in that. Bá ti máa fún mi lọ́rẹ́ ẹ̀ tó máa wà pẹ̀lú mi.
Cool, good. Hey, you should probably see one of my little friends, Temabado.
Ah, ẹ dúró, ṣàlàyé méjèèjì yá báyìí.
Kí ló ń ṣe?
Beautiful friend, ẹ fẹ́ ilẹ̀ bá rẹ̀ jù.
What is bad in that? Mo bá rẹ̀ mọ mi jó.
Mommy.
Àti wọ́n sì pátápátá wà á gbà níyàwó.
Ní kí ni?
Ah ah.
Mommy, you don't tell me pé ara yín ṣì máa ń gbóná at this age.
Ẹjọ́ ẹ̀kọ́ tó fẹ́ kan ẹ̀ ṣé wọn náà tó má rí wàá rí bó ṣe rí lára dẹ́nà ẹ̀yin fẹ́ lọ jó ní ọ̀rẹ́ ẹ̀ kó fún yín lọ́rẹ́ ẹ̀ kẹ́yìn bá jó. Àkànbí, má ṣeré kiri o. Yàgò jàre.
But daddy, I don't take that. Ẹ̀yin náà ti ń lọ far.
No, tí àwọn gbọ́dọ̀ bá go far, mi lè change. Mi lè change, má change ẹ̀ṣẹ̀ ni.
Oríṣiríṣi.
There's nothing bad in that. Àbí ṣé o máa ìpín kákó jọ lọ? Àádẹ́jọ wà lẹ́gbẹ̀ẹ́ ara wa bẹ́ẹ̀. Ọmọ ìṣàkà rẹ̀ ibi tá a máa sùn sí.
Mo ti gbọ́ tí yín.
Sọ èyí tó ń ẹnu ẹ̀. Owó ló máa pa ẹ́.
Mommy, it's okay. I love you, Daddy, okay?
I love you too, my dear.
You are the best dad in the world.
Mwah.
I love you too.
I love you.
Lórí aré lójú ikán, ẹṣin kò tirẹ̀ lórí aré, àgbò kò tirẹ̀ lójú ikán. Bóyá ọmọ tó ń ké, oyè ìyá rẹ̀ tó rẹ̀ ẹlẹ́kùn ṣẹ́gbọ́. Bóyá ọmọ tó ń ké o, oyè ìyá rẹ̀ tó ń pàṣẹ fún un láyé. Ṣèbí borí bá fi fúnni, a ó fi fúnni padà o. Ọmọ mi ṣeun retí àdá, Matilda. Abẹ́rẹ́ ọ̀nà kí má ṣìnà ó láyé. Ẹṣin kò tiẹ̀ lórí aré, àgbò kò tirẹ̀ lójú ikán o. Ẹṣin kò tirẹ̀ lórí aré, àgbò kò tirẹ̀ lójú ikán o. Bóyá ọmọ tó ń ké, oyè ìyá rẹ̀ tó rẹ̀ ẹlẹ́kùn ṣẹ́gbọ́. Bóyá ọmọ tó ń ké, oyè ìyá rẹ̀ tó ń pàṣẹ fún un láyé.
Ó jìnnà, ó jìnnà, ó jìnnà mọ́.
Where do we start from?
I don't know. Debbie, ibo ni ká ti bẹ̀rẹ̀ báyìí?
Hi, hi people.
Ẹ ti bẹ̀rẹ̀ drama.
Yes, so say hi to my snap.
So kò rẹ̀ yín rárá, ẹ tún ṣe snap.
Debbie, fọ́tò yìí.
Ẹ jẹ́ ṣe nǹkan tá a wá ṣe.
Ready?
Okay.
Yeah, I'm say hi to my snap.
Where are we starting?
Hi, Hilda. Oya, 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 oya.
Ṣé nǹkan tá a
Okay. Okay, it's okay. We're gonna do it. Eléyìí gan, it's part of it.
Ṣé kò náà ìwọ náà bọ́ sí ibi ọ́nìkẹ́ ya fọ́tò? Wá ló ya fọ́tò.
Jàre kẹyìn. Bounce. Wọ́n jẹ́ ká bounce. Wọ́n lẹ́gẹ̀.
Ó yá, ó yá, ó yá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀, ẹ jẹ́ ká.
Ó yá, ó yá, ó yá.
Ẹ rọra, rọra.
Yes, ma.
Ẹ dúró, ẹ dúró. A máa fún everybody ṣe gbọ́.
Ẹ ní sùúrù, ẹ ṣe dáadáa la bá yín.
Àdúpẹ́.
Ẹ ṣe tí ẹ gbà wá wọnú ìlú. Ọlọ́run tó ṣẹ̀dá olówó, òun ló ṣẹ̀dá tálíkà. Ọlọ́run tó ṣẹ̀dá ẹni tó ní, òun ló ṣẹ̀dá ẹni tí ò ní. Àmọ́ ibi ò jù bí lọ, àánú ni gbogbo wa rí gbà. Èròǹgbà wa nìyí tí èmi àti àwọn ẹgbẹ́ mi ta fi dá ẹgbẹ́ Hope Imagine yìí sílẹ̀. Nǹkan tá a máa ń ṣe lẹ́gbẹ́ wa ni pé a rò ó ni pẹ̀lú àwọn ẹgbẹ́ mi tó kù yìí. A rò pé inú tiwa ò lè máa dùn káwọn kan máa sunkún. Oúnjẹ ò lè wà lọ́dọ̀ tiwa káwọn kan máa ṣaláìní. Ìdí nìyẹn tá fi wá rò pé kí la lè ṣe, la fi wò pé káwa náà wá sílùú yín kí a wá fún àwọn èèyàn ní nǹkan tá a ní. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ pé ìlú Kájọlà tá wọ̀ yìí, a sì ń bọ̀ wá ṣe ohun mèremère sínú ìlú yìí. Àmọ́ a fẹ́ jẹ́ kí ẹ gbà wá bá a ṣe kéré mọ́ bí a ṣe tó. Ẹ jọ̀ọ́ ẹ gbà wá, kẹ́ má bínú, kẹ́ bá wa fìfẹ́ gba oúnjẹ yìí.
Ẹ ṣé púpọ̀, ẹ ṣé gan. A dúpẹ́ lọ́wọ́ yín. Ṣé bóúnjẹ yẹn ni?
Bẹ́ẹ̀ni.
Ẹ wo, ọ̀dọ̀ mi ò jìnnà síbí. Ẹ jẹ́ kémi gbé oúnjẹ yẹn kí n máa gbé lọ sọ́dọ̀ mi. Màá lè pín fún gbogbo àwọn aráàlú. Èmi mọ gbogbo àwọn tó yẹ kó gba oúnjẹ, káwọn tí ò yẹ kán gbà kán má bàa lọ máa lọ hijack ẹ̀, ṣe understand? Ẹ máa gbé oúnjẹ yẹn, mi á gbé lọ sọ́dọ̀ mi.
Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀.
Ẹ ìyá Mutum.
Ẹ má ṣe bẹ́ẹ̀.
Màmá Mutum, ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀ yẹn.
Má lọ jẹ́
Oúnjẹ fẹ́yìn kẹ́yìn máa pín fáwọn èèyàn. Ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀.
Ẹ jẹ́ ká ṣe báyìí. Ṣe rí ojú àwọn làwọn máa fi ń gbọbẹ̀. Ẹ kí everybody kọ́ máa wá fi ọwọ́ wọn báyìí kọ́ máa fi gba oúnjẹ.
A sì ní ìsìn nínú mọ́tò.
Ìyẹn máa better. We still have a lot in the car.
Ẹ má worry. Ẹ̀yin nìkan lè rí mẹ́ta. A sì ní bá mẹ́ta.
We have a lot.
Ẹ jẹ́ ká máa pín. Ó yẹ gbà. Ẹ máa pín. OP Match. OP Match. OP Match. OP Match.
Oya shout.
OP Match.
Oya shout.
OP Match.
Oya shout.
OP Match.
Oya shout.
OP Match.
Àwọn ọmọ yìí.
Ìyá Alárẹ̀mú, àwọn àlejò pàtàkì lọ́wọ́ nílùú wa wá. Àmọ́ gẹ́gẹ́ bí mo ti gbọ́, wọ́n ní wọn kì í ṣe olóṣèlú, àmọ́ Àwọn máa ń ṣe kíni, àwọn máa ń gbé àwọn ètò kan sílẹ̀ fún àwọn aláìríjẹ, aláìrímu. So wọ́n wá wọnú ìlú wa, wọ́n pín oúnjẹ oríṣiríṣi nǹkan. Máa pé ah, ìyá Alárẹ̀mú ẹ̀ máa ń bẹ́ ń bì. Ìdí nìyẹn tí mo fi wò pé èyí tó kàn yín kí n gbà á, kí n bá yín gbé wá, àwọn náà dẹ̀ tẹ̀lé mi wá. Èyí tó kàn yín lélẹ̀.
Òun ni mà, òun ni mà.
Èmi nìkan tán.
Bẹ́ẹ̀ni.
Condition tí mo bá wọn ó ṣe mí láàánú púpọ̀, ṣùgbọ́n ní orúkọ tèmi àti àwọn akẹgbẹ́ mi, Hope Emerge, a máa make sure pé I change the situation yìí totally. Ẹ máa gbádùn ní agbára Ọlọ́run. A máa take responsible of your bills, okay? Ẹ nùnú ẹ ṣe sùúrù, ẹ má ọ̀tá ara yín. But the thing is, èmi á bá wọn sọ̀rọ̀, so màá get back sí wọn, wọ́n máa get back sí yín. Ṣùgbọ́n ẹ má ronú, ẹ má ṣe anything, don't stress yourself.
Ẹ máa ṣe ebi àárọ̀, àtọ̀sán àti alẹ́ kò ní pa yín.
Ẹ ṣé.
Ẹ rọra, ẹ rọra.
Ẹ má dárú báyẹn, ẹ rọra mà. Ẹ take it easy, ẹ take it easy. Ẹ rọra mà, ẹ rọra mà. But kí ló lè tó báyìí? Ṣóògùn láyé ni? Ṣé ó máa yóò lẹ́bí kò lára ni? Àbí kí ló dé táwọn èèyàn kọ̀ wọ́n tì tí wọ́n ta wọ́n nù bí ohun èlò pàtì báyìí? Ẹ wo inú òórùn àti ìdọ̀tí tí wọ́n máa ń gbé náà. Ṣé wọn ò bímọ rárá tó tiẹ̀ lè máa wá tọ́jú wọn ni?
Ìyá mi, ọ̀rọ̀ ńlá ló béèrè yìí. Àbẹ̀bí kúkú lẹ́bí, bẹ́ẹ̀ sì rí ó sì lára. Àwọn Yorùbá lọ́kùnrin tó ní ẹsẹ̀ gìrì ńlá ń jọ́fẹ́, à ń jọ́fẹ́ kú, a ò mà rẹ́ nìkan. Àbẹ̀bí tó ń wò yẹn kò ń ṣèyàn bẹ́ẹ̀. Ìhà tó kọ sí wọn ní ìlú, òun ló ń jẹ yẹn.
Ẹ kọrin. Ah. Ah, how are you?
Àbẹ̀bí òtí.
Eh, ah, bó ni?
Ará ànájà.
Báwo ni?
Àbẹ̀bí gbogbo ara kìkì oore. Àbẹ̀bí aníwà mẹ́wàá. Àbẹ̀bí wà ní àbí wà ní. Àbẹ̀bí o.
Àbẹ̀bí òdì ará ìyànjà. Àbẹ̀bí dá lóòótọ́, tètè bọ̀ọ̀lì kọ́. Níjọ́ kan làbẹ̀bí jáde tó fọmọ síta. Nígbà tábẹ̀bí máa lọ tó máa dé, a ò mà rẹ́ni tó gbọ́mọ ń tà.
Màmá rẹ̀ mú.
Tani mo ṣe nǹkan, tani mo ṣe lọ.
Màmá rẹ̀ mú.
Kí ọkọ̀ lọ sọ́jà, kó lọ sọ́jà kó fọwọ́ sínú ilé, kó má padà rí ọmọ. Ah, Ọlọ́run.
Ìyá rẹ̀ mú, ẹ fọkàn ara yín balẹ̀. Mo mọ bó ṣe rí lára, mo mọ bó ṣe rí lára. Ẹ ṣáà fọkàn ara yín balẹ̀. Lágbára Ọlọ́run, a ó rí, a máa rí Àrẹ̀mú, a máa rí, ẹ fọkàn balẹ̀. Okun inú, òun la sì fi ń gbé tìta. Ṣé tí wàá jẹun báyìí? Ṣé ti jẹun?
Ó jẹ́ kẹ́. Ó jẹ́ mi sínú
Ẹ fara ba, ẹ fọra balẹ̀.
Ẹkún yìí ló sun títí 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 tójú rẹ̀ méjì fífọ́. Ìrònú yìí náà ló gbé ló ṣe kí ni ló gbé sára tó fi dá láàbò ara. Ilé tẹ̀ ń wò yìí, wìtìwìtì lèrò ń wọnú ilé yìí tẹ́lẹ̀. Àmọ́ ń gbà tó tí kí bó ṣe rí yìí.
Ó ga ọ́. Oníkálukú pẹ̀lú àdánwò tiẹ̀. So many people with different challenges.
Ìyá mi, kò sí ẹ̀dá tí ò ní àdánwò lára. Àmọ́ àdúrà tá a máa pe Elédùà ni pé ká má ṣe rí àdán tán.
Ẹ mọ̀ nǹkan tó ti máa ṣẹlẹ̀. Mo máa ní favour yín ní area àtàdé. Ṣẹ́rí, irú situation tèmi bá wọn, èmi ò like it. But ẹ̀yin nísìn, ẹ máa ní láti kọ́ mi. Ẹ máa bá mi wẹ̀ fún wọn.
Ẹ máa bá mi pààrọ̀ aṣọ wọn, ẹ máa bá mi fún wọn lóúnjẹ, ẹ máa bá mi clean environment tí wọ́n gbé because ó ń rùn gan. Ṣó ti yé yín? So tẹ bá lè máa ṣèyẹn fún mi, inú tèmi máa dùn. Ṣó ti yé yín? But as at now, mi ò ní owó ń bí báyìí. Màá sáré lọ sí ìgboro, màá gbowó wá fún yín because mi ò ní lè stay long níbí báyìí. Ṣó ti yé yín? So gbogbo nǹkan tí mo sọ yìí, mo ṣọ̀fẹ́ o. Màá máa fún yín ní owó tó gọbọi.
Níwọ̀n ìgbà tẹ́ ti ní oyè owó tó ti mú ọ̀rọ̀ owó ṣé rí bí n ṣe wà, ọ̀rọ̀ owó ló bá mi. Ẹ kò síṣẹ́ tẹ̀lé ní kí n ṣe kí n máa tọ́jú Àbẹ̀bí, màá ṣe ju bẹ́ẹ̀ ṣe rán mi lọ.
Fún nǹkan tẹ́ tí wàá wí yẹn sí, màá ṣòwò yín ní salary, màá máa fún yín ní salary monthly báyìí.
Ṣé pé màá fi àìkàwé màá máa fi gbowó oṣù? Tèmi ti dànù.
Ẹ ti fọ́ ní o.
Ẹ ṣé kí n bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn báyìí báyìí?
Débi, kí ló ṣe ẹ́ tó ń ṣe báyìí? No, ẹ sọ fún mi, kí ló ṣe méjì tẹ́jọ́ ń ṣe wọ́nranwọ̀nran náà? Ibi tá ti dé, tá ti gba ìtàn tí ń pọ́n wálé, ó dìgbà tẹ́ bá jẹ́ ká tó kàbùkù ká tó kúrò ń bí àbí? Àdé ń bẹ́ẹ̀ méjì sọ̀rọ̀, ẹ ṣe bí ẹni pé ṣe lẹ gbọ́kọ ara yín. Kí ló lè tó lè yín náà?
Ìwọ gan dákẹ́, dúró ná. Kí ló dé tó ń bẹ̀? Mo believe pé ọ̀rẹ́ ni gbogbo wa, a lè tọrọ bára wa sọ. So torí pé mo ní òun fẹ́ wọ mọ́tò, òun wọ mọ́tò nsìn, má wọ mọ́tò, ṣó ti gbọ́? Gbé bed kò sùn sí bíbá yìí. Wọ́n á like it because stature ẹ̀ yìí, ẹ̀fọn ẹ̀ wọ́n á rẹ́jẹ̀ fàmú dáadáa. Wo tó bá nurse malaria tó bá délé, kó sọ pé orúkọ mi kọ́ ni Hilda.
Mo no calm down,
Ṣé mi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ni? Ẹjọ́ ẹ̀kọ́, ṣé bẹ́ẹ̀ mi mo tẹ̀lé ẹ wá síbí báyìí? Àbọ̀ màrí bóyá ń bá mi sọ̀rọ̀. Má pè débi ẹ lọ báyìí olówó yìí sọ̀rọ̀.
Ẹ̀yà àtẹ kó tó kúrò níbí báyìí.
Ẹ ó lè sọ̀rọ̀ àbí torí ẹ̀ ń gbowó lọ́wọ́ ẹ̀. Àánú yóò ṣe mí. Má sọ pé ọ̀rọ̀ ìjọ ni wá.
Sórí bó ṣe rí ẹ̀fọn inú ìlú yìí, wọ́n ní ìdẹ̀jẹ̀ tó máa fàmú wo. Tí o bá treat malaria tó bá délé, pè mí pé orúkọ mi ò kí ń ṣe Hilda.
Ẹ̀fọn pè kó jẹ́ ẹ̀jẹ̀ tèmi. Ṣùgbọ́n bó ṣe ń bá lọ, ìyá wọn ìyá ló máa jẹ̀jẹ̀. Wọ́n máa mú ẹ̀jẹ̀ ní ẹ̀jẹ̀ ní wọ́n máa fa ẹ̀jẹ̀ ìjọ. Ẹ̀jẹ̀ máa kí wọ́n máa dùn mọ́ wọn lẹ́nu. Ẹ̀jẹ̀ tèmi kò. Má sọ fún mi.
Wọ́n dákẹ́ fún náà.
Kí dákẹ́ fún ta ni? No, now you are there.
Ẹ̀yin àtẹ̀sílẹ̀ ẹ̀jẹ̀ lọ́kọ́ rẹ̀ yìí sọ̀rọ̀.
Debbie, behave mature now, kí ló dé?
Má sọ pé kí n wà mature láyé láyé, ṣé mo lè bí lọ́mọ ni? Wọ́n ètò ṣe máa ní ìwà mature. Má sọ fún mi pé kí n calm down, lọ báyìí olówó yìí sọ̀rọ̀.
Kí ló ṣẹlẹ̀ náà?
Mo bá sọ̀rọ̀, kí ló tó ṣe báyìí náà? Ẹ má sọ wá di wèrè. Kí ló ṣe yín náà?
Lójú ikán, ẹṣin kò tirẹ̀ lórí aré, àgbò kò tirẹ̀ lójú ikán. Bóyá ọmọ tó ń ké, oyè ìyá rẹ̀ tó rẹ̀ ẹlẹ́kùn ṣẹ́gbọ́. Bóyá ọmọ tó ń ké o, oyè ìyá rẹ̀ tó pàṣẹ fún un láyé. Ṣèbí borí bá fi fún ni, a ó fi fún ni padà.
Hawa le daidai yayi yayi sa. Sannu. Sannu oga.
Ẹṣin kò tirẹ̀ lórí aré, àgbò kò tirẹ̀ lójú ikán. Bóyá ọmọ tó ń ké, oyè ìyá rẹ̀ tó rẹ̀ ẹlẹ́kùn ṣẹ́gbọ́. Bóyá ọmọ tó ń ké, oyè ìyá rẹ̀ tó ń pàṣẹ fún un láyé.
Before I come for where I go, one of your friend I don carry all this motor, I park am for compound. I come say make I carry key, I give you.
Oh, ó mean pé àwọn ọ̀rẹ́ mi wálé.
Eh, park motor.
No, I have this one too. Have it.
Make I repark am well well for you.
Hey! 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 Ọ̀gbàgbà ni Drogba. He's the baddest player, you know. You know.
Wait, I got, I got, I got, I got. If I kill me for this, nothing go do you. I got wait. I got wait. Daddy, Baba.
Hey, hey, hey.
Hey, I don start again for this house o. If you kill me for this house, I house go see wetin I wan make you see.
Ọ̀gbọ́ngbọ́n ni Drogba.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Baddest player.
Ta ló ń tọ̀ yìí?
100 mẹ́ta.
Níbo? Kí ló ṣe?
Ẹ gbà mí o! Ọkọ mi o! Ẹ gbà mí o!
Ìwọ ló pín gbogbo ohun tó dáa tó dáa fún. Àmọ́ ò débi tí aya kọ́, ò jẹ́ kó débi tó yẹ kó dé. Ṣé wo mọ̀ pé tí èèyàn bá dáhùn jẹ, á dákú ni?
Àmọ́ kì í ṣẹjọ́ ẹ̀, ẹjọ́ àwọn akúmámojú dì ní tó gbẹ̀rán ṣọ́wọ́ olóńgbò tiẹ̀ ni. Ẹ wá gbọ́ o, tọmọdé ò bá wà mọ̀wé lówe tí ò mọ̀wé lọ́wọ́ ẹ̀, ṣé bá mọ̀wé lọ́wọ́ ọ̀tún, á mọ̀wé lọ́wọ́ òsì, á lọ fi hàn ni. Báwọn tí ẹ ṣe jẹ́.
Ìyá Sọ̀kò, ó tún ti bẹ̀rẹ̀.
Èmi ò bẹ̀rẹ̀ o, mi ì bẹ̀rẹ̀ rárá, mo jókòó ni. Ibi tí mo dẹ̀ jókòó sí, ògùn wà lọ́wọ́ mi. Tí má dẹ̀ sọ òkò tó wà lọ́wọ́ mi, ha! Késekése lẹ ti rí. Kàsàkàsà ń bọ̀ bàbá késekése.
Níbo ló gbà wọlé?
Ihò mú ẹ̀ ni mo gbà wọlé. Ihò mú ẹ̀ ni mo gbà wọlé. Gbogbo wa kówó bọ́ síta fún mi.
Ṣé o ṣiṣẹ́ owó sí mi lọ́wọ́ ni? Àbí ìwọ ló fún mi lówó?
O tún fẹ́ kí n lù ẹ́ bí ìbàrà bí mo máa ń lù ẹ́, kí n tún lù ẹ́ mọ́ta rẹ báyìí. Kówó síta.
Kì í ṣe tuntun. Bó ṣe máa ń ṣe nìyẹn. Kúkú pa mí, pa mí jẹ́ n kú, pa mí.
Èmi ò lè pẹ́, mi ì lè pẹ́ rárá. Torí ọwọ́ mi ní fi pa ẹ́, nítorí pé sọ́ọ́lẹ̀ lásán lọ́rọ̀ ẹ jẹ́. Wà á kákò bí chicken báyìí, wà á kákò bí èkúté ni. Ó dùn mí, ó lè rí iná. Olójú fífọ́, òbó erí, aládàáni kan jẹ.
Audu, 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 you dey craze? Eh? Gbàgbé lọ́wọ́ ẹ ẹ ẹ ẹ bá gbé, ẹ bá gbé, ẹ bá gbé irọ́ ó ti tó. Yé!
Show mọ̀. Ọ̀gbàgbà ni Drogba na baddest player, show mọ̀ ṣá.
Thank you, thank you, my friend.
Ọ̀gbàgbà ni Drogba.
Hey, mama, I dey call me, eh?
Show mọ̀.
Ina zuwa.
Ọ̀gbàgbà ni Drogba na baddest player, show mọ̀ ṣá. Show mọ̀ ṣá. Ọ̀gbàgbà ni Drogba na baddest player, show mọ̀.
Doctor, mo dúpẹ́ lọ́wọ́ ẹ ṣé.
Yes, sir.
Báwo ni ara ẹ̀ ń sìn jù?
Oh, she's now getting better. Even kó tó di pé mo kú lọ́dọ̀ ẹ̀, ó ti ń sùn lọ nínú ward tó wà.
Really?
Ó sùn.
Ó sùn.
Olúwa ṣeun. Doctor, I need to ask you, kí ló lè ṣe ọmọ wa? Because ọmọ yóò sick tẹ́lẹ̀, kò rẹ́ ṣe pé kankan ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó kọ̀ déédéé trigger.
In fact, kò sick rí.
So what's going on?
Ìjọba tó kéré o.
Actually, we are still working on series of tests fún ká fi lè mọ ohun tó ń ṣe gangan gangan gangan. Ṣùgbọ́n nǹkan méjì ni a ṣe ń rò. Ìkan, àìsàn kan wà ní Yorùbá ń pè ní yírùnyírùn ní Yorùbá. Ìyẹn ní situation whereby tí egungun spinal cord tí ò bá lè control ọrùn mọ́, ìyẹn likely torí through the reactions and mannerism ẹ̀, ó ṣùgbọ́n pé ó ṣe báyìí. Ìyẹn lè fà. Ìyẹn nìyẹn, a ṣiṣẹ́ lórí ẹ̀, ṣe àwọn series of tests ká fi confirm ẹ̀. Ìkejì, ìyẹn ooru mú.
Ooru. Ẹ jẹ́ ká eliminate ooru mú yẹn because mi ìwà lè sọ ò bóyá party tó wà láwọn ọ̀rẹ́ ẹ̀ tí ń bọ̀. Tó nígbà tó máa kúrò lé, wọ́n láwọn ní mọ́tò tó máa fi kó cooler kó kinní kan, àwọn dẹ̀ nídìí èyí tó máa gba òun àtàwọn ọ̀rẹ́ òun. Mọ́tò mẹ́ta ni ọkọ mi kó fún wọn náà. They went with a jeep, a car and a truck. Fully acid dẹ̀ ni wọ́n sọ. I don't get ọ̀rọ̀ ooru tẹ̀ sọ yìí.
You see, sórí má kó ọ̀rọ̀ tí dókítà sọ, má kó dànù. Ooru inú, ó ti yàtọ̀ sí pé bí àbí èsì ń fẹ́ lùyàn. You understand?
Yeah.
Èsì ń fẹ́ lu awọ ara ẹ̀ lásán ló ń fẹ́ lu tó tutù máa la tá a òtútù máa dá fẹ́fẹ́. Tí ooru inú bá dé báyìí, in fact, tí wọ́n bá wà nínú cold room, kò ràn nǹkan tá à ń sọ yìí.
Ah, mo ríre. Kí ló wá fẹ́ ṣe?
And then ṣe rí human being, just like engine làwọn náà, wear and tears ni.
Díẹ̀díẹ̀ nìkan ojú kan náà táìsàn máa mú yàn, àìsàn ṣe ìbẹ̀rẹ̀ láti máa affect ẹ díẹ̀díẹ̀, yẹn lè máa nù.
Ọ̀gbọ́n ní brother.
Níbi tán bá fi yọ̀ sí o.
Àkókò ìgò ní sẹ́.
Ó yẹ kó ṣomi sí.
Àtẹ.
Ibi wọ́n bá fi yọ̀ sí o. Ló yẹ kó ṣomi sí.
Ọ̀gbọ́n ní Drogba mẹ́.
Kí ló tún ṣe báyìí?
He's a bullet player. No, no, baba. 30 meter.
Mo ní injection kan.
Dókítà, ẹ jọ̀ọ́, ẹ gbà mí, ẹ jọ̀ọ́. Pẹ̀lú tẹ́ nǹkan, kí ni náà?
Lọ́mọ tá a sì jọ ṣeré lánàá. Èmi tiẹ̀ fẹ́ believe gan ká ní kò ń ṣègbà tí mọ́mí ẹ̀ kọ́ mi pé òótọ́ ni gbogbo nǹkan táwọn èèyàn sọ, mo ní kí ni gbogbo eléyìí? Ta ló ń wá tí eléyìí jọ máa fa wàhálà?
Ẹ tí ẹnu kan tèmi rò báyìí ni pé mo fi pé ó máa better kí àwa mẹ́tẹ̀ẹ̀ta ká yọjú sí i, ká mọ bó ṣe ń fi, ká mọ nǹkan tó ń wá kùn gangan.
O ní point.
Ìyẹn máa better o.
Ní sùúrù àti ta ni èmi ò lè tẹ́ta o.
Kí ló le tó yẹn tá a bá ń jà bíi ti ká kú kọ́ náà?
Are you joking or something?
I am not joking. Àgbá òfìfo ló máa ń dún wọ́n mú. Mo dẹ̀ sọ fún wọn ní kò tí ì rí nǹkan kan. Bẹ́ẹ̀ ni mo sọ, èèyàn kì í bá mi kó bá mi ta kó lọ lásán, kò lè jẹ láyé.
Ìbọn ṣé tá a bá ń jà bí ká kú ni? Kí ló le tó lè yìí náà?
Wo bí ọ̀rọ̀ èmi àti Hilda ó ti di ọ̀rọ̀ ojú àtòjì ọ̀rọ̀. Ọjọ́ tí ojú bá pàdé ojú ọ̀rọ̀, ọjọ́ náà ni ẹwà ojú máa bàjẹ́. Ṣó fẹ́ kójú bàjẹ́ pátápátá ni?
Babe, ó máa ti ń pọ̀fọ̀.
Ọ̀gbágbá ni Drogba. He's a baddest player, you know? Akúfọ̀ ìgò ní Mate, ó lè ó tẹ, ó máa ó tẹ, you know, 30 meter, 10 kan, 100 100. Eh? Okay. Eh? You say what? Eh? When I talk, you obey. You obey. I talk, you talk, I obey. Huh?
I don't
Matilda! Matilda!
Daddy. Daddy.
It's all right. Can you go to your room?
Yes.
Okay.
Mommy, I'm tired.
It's okay. It's okay. It's okay. It's okay. It's okay. Yeah, go to your room. Come on.
Said no. Wallahi, said no. This thing I dey pay person well well. I dey pay person well well.
Baby. Mommy, it's okay, it's okay. I'm tired.
Yeah.
How do?
Oga.
How do?
She call me for outside, say, how you make I come inside? As I come inside, I come dey shout.
Keep quiet. So, ìgbà tó pè ẹ́ yẹn,
I know she see.
I said keep quiet. Ìgbà tó pè ẹ́ tó dẹ̀ bá ń bí báyìí, you cannot even call me or even shout my name. You cannot even say, "Oga, Oga, Oga, Can't say that. Wá wà níbí báyìí. You are watching her. You are enjoying what you are seeing, isn't it?
Oga, no be sure, wallahi tallahi. You see, I won't call you, but I come closer to me, I'll do. I come hug me for here. Na him make me I stand for here, Oga.
Ado.
Sir, Oga. Wallahi, Oga. She beat me well, well for here.
Is that the way I treat you?
No, Oga, wallahi. She won't kill me. Now I no call you, Oga.
It's alright.
Okay.
It's alright. Mi ò ní ṣépè o.
Two.
Mi ò dẹ̀ ní sọ nǹkan tí ò dáa. Màá jọ́sìn látara ẹ̀. Right? Can you just leave?
Okay.
Get out.
Party náà la lọ sá. Bẹ́ẹ̀ ni mọ̀.
You know what I hate most in my life?
Sọ mi mọ̀ sá.
I hate people. I hate people telling lie. Say it to me. Pé party lẹ́yìn lọ.
Ìwọ náà ò dẹ̀ sọ̀rọ̀. Party la lọ sá.
Ha! So party lẹ lọ tí ẹbọra ti wọnú ọmọ mi.
Sá? No.
No, sir.
Because wọ́n nígbà àjọ̀nú kó wọnú ẹ̀ náà.
So ẹ dídì plan fún ọmọ mi. The very first day tí màá kọ́kọ́ rí ẹ pẹ̀lú ọmọ mi, ìwọ náà mọ bí mo ṣe receive ẹ. Nítorí pé tọ́mọ èèyàn bá tó stage kan, ó yẹ kó mọ̀ pé age of maturity lélẹ́yìí. She know what is best. Then Yorùbá máa ń sọ̀rọ̀ kan pé má fẹ́ mi láya là á wí, ẹnìkan kì í sọ pé má fẹ́ mi lọ́mọ tí kì bá ṣe oníwà bàjẹ́. Náà mo ń bá ẹ sọ̀rọ̀ ńsìn, òun sọ fún mi pé party lẹ́yìn lọ, so ẹ mọ̀ọ́mọ̀ lọ lu ọmọ mi.
Wọ́n lọ fi ṣòwò.
Tó máa lọ fi ṣòwò. Ṣé ohun tó yẹ kẹ́ ẹ fi sán fún mi lẹ pẹ̀lú gbogbo nǹkan tí mo ṣe fún yín?
No sir, òun ló ṣe party, party la lọ. Òun gan ló ṣe, òun ló ṣe party.
Ẹ má bínú sir, kò gbádùn mi o. Òun ní sọ pé grandma òun ó fẹ́ tún ẹ̀yìn grandma òun. So party yẹn ni wá tọ̀nà.
Wọ́n sọ pé torí pé wọ́n ṣe báyìí kó máa wá parọ́ mọ́ mi, wọ́n ló ṣe party tó ti gbàgbé ni.
Jẹ́wọ́.
Ìyá mo tí mo rí ibi tí mo ń lọ báyìí.
Ẹ wo bó ṣe ń tì síra wọn. Ẹ wo bó ṣe ń tì síra wọn.
Hello my brother. Ó dà pé ẹ mọ̀ mí. Kí mo sọ? Ẹ mọ̀ mí rárá. Ẹyẹ ló ń tàn pẹ̀lú yín o. Now, mo fẹ́ tọ̀nà kẹ́ lè mọ̀ pé tí adìyẹ bá tàn kan máa ń bàjẹ́ ní àtànpá ni. My dear, it will be better for you láti yọ ìgò tó wà lójú ẹ tó bá ń pọ̀ sí ní ìdojú ẹ because màá nù ẹ́ débi wípé ànàfọ́ lójú ni. Ẹ lè kó nínú ọgbà tẹ́wọ́, ẹ lè kó nínú ilé. Ẹ ríra ẹ rí i pé bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ lọ sunu sẹ́ẹ̀lì mọ́jú ni. Náà kọ́lọ́pàá tó débí, mi fẹ́ mọ egun tó wà lára yín. Màá tírìtì fọkàn mi bí ìgbà tí. Wí báyìí. Kò ṣe pé I'm not, èmi ò bá àwọn ṣe.
Àkànbí ní sùúrù.
Ẹ sà, ẹ sà.
Ṣọ yẹ.
Ẹ sà.
Kí ló ṣẹlẹ̀ ní kẹ́kọ̀ọ́ fún mi jáde? Kí ló ṣẹlẹ̀ fún mi?
Just talk to me.
Òun ló dá NGO lẹ̀.
Tani?
Mo rọ́mọkẹ́. Kí ló ṣe?
Ọmọ mi.
NGO tó dálẹ̀ sọ wá ní pé ká lọ sí abúlé.
Ká lọ fún
A ká lọ fún àwọn èèyàn ní nǹkan, gbogbo àwọn àgbàlagbà, àwọn tó ń ní aṣáṣàánú fún wọn.
NG what?
NGO ní sà. Nǹkan tó rí lè ṣẹlẹ̀ gangan nìyẹn sà.
Ẹ wá lọ sí abúlé.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní há oúnjẹ fáwọn tí ò ní, àwọn wá ń ṣàdúrà, wọn ṣe. So, òun ló dálẹ̀, wọ́n ní gbogbo wa, ṣé gbogbo alájọ dálẹ̀ ni? Wọ́n máa sọ̀rọ̀ bí ọ̀dẹ̀ à ń sọ̀kan wọn ni. Bẹ́ẹ̀ ni sà, ẹ máa rọra sà, ẹ máa rọra sà. Bẹ́ẹ̀ ni sà. Yes sir, yes sir. To God who made me, sir. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Òun gan ló wà wá kàn bá. Ẹ má bínú sà, ẹ má bínú sà. Daddy sir, daddy sir.
God. Ẹ lọ há oúnjẹ fún àwọn èèyàn.
Ẹlẹ́lẹ́ fẹ́ rí mi.
Bẹ́ẹ̀ni.
Mo ń gbọ́ yín, kí ni, kí ló ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ. Ó jẹ́ kí n rántí ọ̀rọ̀ bàbá mi ni. Wọ́n ní ọdẹ àfìfìlà périn. Ọjọ́ kan báyìí ló máa ń níyì mọ́ ọ. Wọ́n ní tó bá di ijọ́ kejì, wọ́n máa sọ ẹni yẹn dológun ká ni. Wọ́n á ní o jẹ́ má tọ̀, má gba ọ̀dọ̀ ẹ̀. Fìlà mà ló fi périn. Tó bá jẹ́ èèyàn ní ṣùgbọ́n bó ṣe máa pàǹpà pupa. Ọ̀rọ̀ tá à ń fà yìí lójú mi, ó dàbí pé ó ti ń go far jù. Àwọn èèyàn dẹ̀ ti ń fura sí wa. Àbí wò ó ni?
Kí ló ṣẹlẹ̀? Kí ni daddy ṣe pẹ̀lú àwọn apẹ̀rẹ̀? Kí ló dé tí daddy náà máa fi fìlà pẹ̀rẹ̀? Ṣé daddy wà pẹ̀lú àwọn pẹ̀là, àwọn daddy pẹ̀là ni? Àbí kí ló fa magician? Bá mi sọ̀rọ̀ náà, why tó ṣe máa lọ máa fi fìlà pẹ̀rẹ̀? Ó ra agbára wo lọ́ní?
Debbie, Debbie, take it easy.
Yes.
Sórí nǹkan tá à ń try àti bẹ́ẹ̀ sọ ni pé ọ̀rọ̀ tá à ń dù báyìí, ó dàbí ọ̀rọ̀ arásùpà ni àti onígẹ̀gẹ̀. Sórí arásùpà tó bá nawọ́ sókè báyìí, ó yí onígẹ̀gẹ̀ nǹkan tó ń sọ o. Tí onígẹ̀gẹ̀ náà bá tún wá nawọ́ yẹn padà sísàlẹ̀, ó yí arásùpà nǹkan tó ń sọ. So mo fẹ́ jẹ́ kó tún kíní irú dáadáa because nǹkan tá à ń sọ ó yí ẹ, ibi tá a sọ̀rọ̀ dé ó mọ̀ ọ́.
Ní sùúrù, ta ló fi méjèèjì ta ẹ lọ́rẹ? Ibo ló gbé gẹ̀gẹ̀ sí? Ṣó ti sòpá lóòótọ́ ni?
Ìwọ àti ta ni?
Because gbogbo nǹkan tó ń sọ àti pé gbogbo nǹkan ta ló kú sórí níbi tá a bá dé yìí, àárọ̀ ọmọ ọdún kan tó ń kú, kọ́lọ́ má jẹ́ ká rí kú ọmọ. Ẹni tó bá kú ni kẹ́ tún fún ẹ straight. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń gba kọ́nà yìí kò yé mi.
Debbie, ní sùúrù, take it easy.
Wọ́n kí ló ṣẹlẹ̀ tó ń pretend? Ìwọ fúnra ẹ náà mọ̀ pé ọ̀rọ̀ Hilda là ń sọ, ó dẹ̀ yín sọ nǹkan mí bí ẹni pé ó mọ̀ pọ́rọ̀ ẹ̀ là ń sọ.
Àyà mi padà wá gba orí, padà wá gbowó, padà wá gbọmọ. Kí ló ṣẹlẹ̀? Ọ̀rọ̀ Hilda lẹ wá mú ní líle líle. Hilda ò tí ì bẹ̀rẹ̀ kankan. Mi ì tí ì bẹ̀rẹ̀ pẹ̀lú Hilda rárá. Ah, nǹkan tá a ṣẹ̀ṣẹ̀ wọ prologue. Prologue yẹn gan ó sì ní sequence. Bẹ́ẹ̀ ni mo sọ. Prologue mi dẹ̀ rèé, ó gùn bí kábọ̀sibọ́sì sin one. Wá sọ pé kìíní. Nǹkan tí mi ì tí bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ rárá. Tí bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹyin kó máa mọ̀ nǹkan wọ̀nba. Èmi ò mọ̀ nǹkan tó ń ṣe o. Èmi ò tí bẹ̀rẹ̀ pẹ̀lú Hilda rárá. Hilda, ẹ bá sunkún. Wá ń sọ daddy ẹ fọdẹ perin kìíní kan kìíní kan lè náà ń sọ̀rọ̀ onígẹ̀gẹ̀ mi tẹ̀ rò pé wọ́n ti bá mi fún ẹ ní nǹkan tó tọ́ sí ẹni. Kí ló ṣẹlẹ̀?
Debbie, take it easy.
Ẹ́ Kí take it easy. Ṣe rí pé ìkàlẹ̀ yẹn ọmọ èèyàn. Tí eṣinṣin bá ń jẹ légbò, ẹ kéré kankan sọ o, ẹ máa máa wò ní ẹ lè tún máa rẹ́rìn gan pé tó bá wá dìgbà tí elégbò bá mú eṣinṣin tó pa tó fi sẹ́nu tó jẹ́ ham bẹ̀rẹ̀ máa ní à nǹkan tó ṣe òdà, nǹkan tó ṣe òdà. Ẹ̀yin kú nígbà tó ń ṣe tiẹ̀, ṣé ẹ kú àbẹ̀ ẹ̀rùn? Ẹ jọ torí Ọlọ́run ní bẹ́ẹ̀ lẹ́bi òṣì. Àti pé Hilda ò tí mọ̀ kankan. Mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ ni. Tí bá bẹ̀rẹ̀ tán pẹ̀lú ẹ̀, ẹ máa bá sunkún. Ẹ̀yin ìkàdá játijàti.
Debbie, kí ló gbé nǹkan wọ̀?
Kò kún ẹ. Ìgbà tó bá gbórí wá síbi ẹsẹ̀ mi tó ń lọ yẹn, tí ó ń ṣe eré ni máa pa tọpọ̀ mọ́ ẹ, orí ẹ máa nà ni. Ta ló ń gbé kinní fún, ta ló ń gbé ṣùbà fún? Orú òṣùbà kékeré yìí ni mo máa gbà. Ó dà pé ó mọ̀ mi ṣá. Ẹ̀yin ẹ wo bẹ ṣe ń ṣe. Ẹ tó hostel, hostel kéré nu ayé o. Ẹ tó hostel ẹyọ kan, ẹ tó tì. Ṣòro yín náà lẹ máa rí. Ẹ wá fún mi ní hashtag kinní kan kinní kan 2022, Ade Bounce 2022, Pakan Bounce 2022. Ẹ máa ní wàá raṣọ ẹbí. Báwo lẹ ṣe fẹ́ tó lé? Ẹ̀yin tẹ̀ lè tó hostel lásán. Ẹ bá mi sọ̀rọ̀ Hilda. Hilda ì tí mọ̀ nǹkan kan. Ẹ wo bí tó bá yẹ pé ẹ̀rù kẹ lọ sọ fún Ẹnì kan jáde, tó bá ṣe ń gbé wá lóní dúdú ni màá gbé wá lóní dúdú, tó ń gbé wá lóní funfun ni wàá gbé, ẹ máa wá sunkún. Bẹ́ẹ̀ ni mo sọ.
Ẹ jẹ́ bára yín sọ̀rọ̀, yóò dà yóò dà tẹ̀yẹ pé àmọ́ bóyá ó máa já sí.
Ẹnìkan lójú ọ̀dọ̀ yín bíbá fún mi. Ẹ jọ̀ọ́, mo bí ọmọbìnrin kan. Ṣàdédé lọmọ náà bẹ̀rẹ̀ bí ìgbà tí èèyàn fẹ́ ní àrùn ọpọlọ. Òun nìkan náà dẹ̀ ni mo bí. Tó jẹ́ pé tí nǹkan táwọn yìí bá dé sí, eegun ẹ̀ bíi ti gidigidi ni, kì í ṣe é mú rárá. Mi mọ bí n ṣe lè júwe ẹ̀. Àmọ́ gbà tí mo wá ń sọ lẹ́ni wá ní òun ní bàbá kan pé kí n lọ sí ọ̀dọ̀ òun, pé tí n bá ti débí pé gbogbo ẹ̀ ló máa ní solution.
Ẹ fọkànbalẹ̀, ẹni tó júwèé mi fún yín kò sì júwèé.
Alright sir. It's alright sir.
Wọ́n láti jẹ́ wípé àwọn afẹ́fẹ́ burúkú tí ń rìn lásìkò yìí ni wọ́n gbé nǹkan àbàmì wọ̀ lára, àbí nǹkan bí àlùjànnú tí wọ́n fi wọnú ẹ̀jẹ̀. Àmọ́ ṣùgbọ́n gbogbo oyún ò lé lọ́dọ̀ tèmi o. Bó jálùjànnú inú omi ni, bó jẹ́ tilẹ̀, bó jẹ́ tòfurufú, wọ́n gbọ́n jáde kúrò lára ẹ̀ lẹ́ẹ̀kan ṣo ni.
Ah, inú mi á dùn sir.
Ẹsẹ̀ ìwọ̀n náà lẹ wá ń dájẹ́ sí.
Ah, ẹ wo ọmọ táwọn wí òun nìkan ṣe náà ń lọ́wọ́ mi.
Nǹkan kan ò ní ṣe.
Àmín, àmín sir, àmín. Ẹ̀mí mọ ṣé kájọ máa lọ báyìí sí ni sir?
Àìbó níṣẹ́ ni o. Ẹ júwe ọ̀dọ̀ yín fún mi ni. Wọ́n wá bá yín, wọ́n kàn yín lára.
Ṣé lẹ́ni náà ní sàbí sir?
Ẹ júwe ọ̀dọ̀ yín gbogbo ibikíbi tẹ́ ẹ bá ń gbé.
Kò bọ́ sir.
Aládà ńlá o, alábànírèrè o, èsì àgbàdàgbà. Ibikíbi tálùjọ̀nù burúkú bá wà nù ilé ikọ́ jáde. Nǹkan abàmì tí ń bẹ nù ilé ikọ́ jáde. Ẹgbẹ́rọ́ àjàyìnwọ́n ọ̀jagun ọ̀fàfà. Gbogbo àlùjọ̀nù tí ń bẹ nù ilé máa tì í ta, máa tì wọ́n ta. Bí bá ń bẹ nù rẹ̀ kó máa jáde. Èyí tó ṣàṣì ọnú ẹ̀jẹ̀ kó máa jáde. Jáde wáyé.
Kẹ́nu ẹ lọ. Ewúrẹ́ tó bá ṣíléyà, ó di dandan kó jọrẹ́. Àgùntàn tó bá ṣíléyà, ó di dandan kó jàtòrì. Ajá tó bá ṣíléyà, ó di dandan kó dájá ẹlẹ́gbàrá. Àìwá mọṣẹ́ kọ ọmọ orogun ẹ ló wàá mú tòun iborí gbóná báyìí. Èmi ló máa kú.
Èmi ìpínlẹ̀ pínkù rẹ̀ ò tó bẹ́ẹ̀. Gbogbo tó mi ló sùn láàrin lónìí, bẹ́ẹ̀ ni mo wí fún ọ. Yé ọwọ́ mi o! Yé ọwọ́ mi o! Yé!
Na baddest player. Show more. Ọ̀gbàgbà ni Drogba. Show more. Yeah. Ọ̀gbàgbà ni Drogba, na baddest player. Show more ṣá. Show more. Ọ̀gbàgbà ni Drogba, na baddest player. Show more.
Kí lẹ wá ṣe ẹ̀yin apààyàn kí ẹ tún dé?
Drogba, na baddest player.
Kí lẹ fẹ́ ń ṣe fún yín?
Iṣẹ́ pààyàn bàbá ìjọ a ní ká wá bẹ̀ ẹ́ lórí ohun tó ṣẹlẹ̀ lánàá náà ni, àmọ́ ọgbọ́n rẹ fẹ́ bá wa dábàá ìjọ tó lọ àlè bá wọ́n mọ ìbá yìí.
Ọgbọ́n wo ni kí n bá yín dá? Wọ́n kó yín lákùrù, ẹ dànù ẹ̀fọ́. Ṣé ẹ̀fọ́ ṣe é jàkùrù ni? Kí a ní ṣe yín? Ẹ ti dàgbẹ́ gírí pamọ́ rẹ̀ sí, ẹ ti ń jẹjẹkújẹ. Oníṣègùn tẹ lọ bá ń gbà náà kò kìlọ̀ fún yín, kò sọ àwọn àṣírí kan fún yín tẹ́ ẹ gbọ́dọ̀ ṣe.
Ẹ wò ó, ṣe rí, kò ń ṣe pé kò wù mí náà kí n má ṣèmíì fún yín, àbí kò yé? Ṣùgbọ́n nǹkan tẹ́lẹ̀dàá yín rọ̀ mọ́ òun ni wọn. Tí bá dẹ̀ ní kí gbìyànjú kí wá wọ̀rọ̀ kan fi ṣàdá kí ṣèmíì fún yín, ẹ̀ ó lè ṣeé ṣe kíkan nu yín kó ya wèrè tàbí kíkan nu yín kó kú. Kí wá ní àǹfààní owó tá à ní lè dúró jẹ́?
Ṣùgbọ́n bàbá, ìtẹ̀sán yẹn náà le díẹ̀.
Kò le díẹ̀ o, ó le púpọ̀ ni o, díẹ̀ kẹ̀.
Kò sí nǹkan tó lè náà bẹ́ẹ̀. Ṣẹrẹ́ ni tí ó jẹ oyin inú àpáta ni o, kò ní wẹnu àáké o.
Bàbá, ṣé kò sí ọgbọ́n kankan tẹ́lẹ̀ wá bá wa dá sí i?
Ẹ̀gbọ́n mi, wo Àbújá ò sí lọ́rùn ọ̀pẹ o. Àbí kò yé? Àfi tẹ́ ẹ̀ bá ní ṣoògùn owó ló kù. Bóyá kí bá yín wá ọṣẹ àwúre.
Báwo ni? Wá. Wá. Ṣo fẹ́ biscuit? Wá. Mọ́mí ẹ̀ kọ́. Ẹ̀ẹ́, ṣo fẹ́ biscuit? Ó yá gbà. Ṣo fẹ́ sí? Ṣo máa jẹ rice àtẹran? Ó yá.
Ajé o, ajé ògúngúlùsọ̀ onísọ̀bòjì, ajé tí ń nọmọ tún nọyé, á na àgbàlagbà tara kùrùkù. Ọ̀gẹ̀dẹ̀ lajẹ́ jẹ lótùfẹ̀ tó fi ń jòkó tì ní. Láti èní lọ, ajé á wá jókòó tì í. Ajé á fi lé yín ṣe bùgbé. Ẹ̀ rájé jẹ, ẹ̀ rájé mu, ẹ̀ rájé ná, ẹ̀ rájé pè ránṣẹ́. Gbogbo ètò ti wá tò báyìí o. Ṣẹ́rígbá tó wà lọ́wọ́ mi yìí, ẹ gbà lọ́wọ́ mi báyìí, ẹ wà bọ́ ságbàlá, ẹran yín tó wà ńbẹ̀, ẹ dù ẹ̀jẹ̀ rẹ̀ òun ẹ ta sínú rẹ̀. Iṣẹ́ bá parí, ọgbà lọ́wọ́ mi.
Bàbá, ẹ sọ fún wa pé àwa la máa pa ọmọ lọ́mọ.
Àwàdà rẹ lè pọ̀. Ṣé mi ni mo fẹ́ ṣáájú ajé ni àbẹ́yìn lẹ fẹ́ ṣáájú ajé? Ọwọ́ wo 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 ọwọ́ ẹni báyìí òun la fi ń tún ẹ̀ra ẹni ṣe o. O gbọ́.
Òótọ́ ni bàbá, ṣùgbọ́n ọmọ wa ní àìpẹ́ yìí ni àwọn ọ̀rẹ́ ẹ̀ sọ fún wa wípé
ó lọ sábúlé ibì kan, ó bẹ̀rẹ̀ sí ní fi nǹkan tọrọ fáwọn
èèyàn, fi nǹkan tọrọ fáwọn èèyàn, fún wọn lówó, fún wọn lóúnjẹ. Àwọn ẹ̀kọ́ la ro àmọ́ kókó pa ẹ̀ o.
Ibi tí nǹkan ti kọlù yín nù, ẹṣin kò tiẹ̀ lórí aré, àgbò kò tiẹ̀ lójú kan. Ṣé ẹ rábúlé tí ọmọ òun ti lọ há nǹkan o? Ẹni tí wọ́n sọ fún yín pé ẹ gbọ́dọ̀ torí ẹ̀ ṣe sàárà àbí fẹ́ẹ̀yàn ní nǹkan, ibẹ̀ ló ti kó. Ìyá ọmọ òun tẹ́ ẹ lò tó sunkún tó ifá lójú, ibẹ̀ ni ó ti há nǹkan débẹ̀. Ẹ sì ti bá a dójú ẹ̀ mẹ́rin. Ẹṣin kò tiẹ̀ lórí aré, àgbò kò tiẹ̀ lójú kan, ibi tẹ́ ẹ ti kó ti yín nù, ibi tẹ́ ẹ ti kó ti yín nù, ẹ mọ̀ báyìí ni.
Alárẹ̀mú mi, Àrẹ̀mú mi. Ó mọ̀ pé tí bá tiẹ̀ pè é títí títí, o ò lè gbóhùn mi. Mo mọ̀ pé wọ́n ti fi omi ara ẹ àti ẹ̀jẹ̀ ara ẹ, wọ́n ti fi gún ọṣẹ, wọ́n ti fi ṣòwò. Wọ́n gba ìdùnnú mi lọ́wọ́ mi, ayọ̀ mi, àgbẹ́kẹ̀lé mi, òdòdó mi. Mo gun orú ẹni tó léwu tó pọ̀ mẹ́dìyẹ lóró tí ò jẹ́ ó dàgbà. Bá jẹ́ obìnrin, bẹ́ẹ̀ jẹ́ ọkùnrin tó bá bímọ láyé, tó bá di àsìkò tó fẹ́ jẹun ọmọ, tó fẹ́ jèrè ọmọ, tó fẹ́ fọmọ yangàn, orú ẹni bẹ́ẹ̀, ọmọ ẹ̀ máa ṣẹ̀sín, á dẹni tó ń fẹ́ gbà fún lóúnjẹ, á ya wèrè títí ó máa fi kú. Nǹkan tó máa sìn tọ́lọ́ máa gbé ní lọ́wọ́ nìyẹn, torí mi ò rò báyìí, Àrẹ̀mú.
Ó dà bàbá bí tọrọ gbèdé yìí, ẹ jọ̀ọ́, ẹ
Ṣàánú fún mi àbí àmọ́ mi ní mi ẹyọ kan ṣoṣo yìí ní ẹjọ́ kí la máa ṣe sí báyìí?
Kí a ní í ṣe yín rí? Ṣé kí n mú kó wá nù tọ̀dọ̀ mi kẹ́ fi dí?
Rárá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ tó lọ, ẹ jọ̀ọ́.
Ṣèmi mo kà jàgàjàgà bọ̀ yín lọ́rùn ni. Kí alẹ́ rò débẹ̀. Ẹ wò ó, kò sí ṣíṣe fún yín, kò sáì ṣe. Ṣé ẹ rọ́mọ kan, ọmọ kan tó kó yín lùgbàdì ń bí ó ti máa bá tiẹ̀ lọ́nu o, kò sí nǹkan tó lè kó yọ. Àǹfààní kan lẹ wá ní, ẹ jọ ẹ fi ilẹ̀, ẹ jẹ́ ó máa bá tiẹ̀ lọ. Tẹ́ ẹ bá ṣèṣì dá sí i pé ẹ fẹ́ mú un lọ àbí kẹ́ ẹ mú un lọ ilé oníṣègùn àbílẹ̀ aláwo kan tí yín ọ̀ta.
Ẹ jọ̀ọ́ bàbá, ẹ jọ̀ọ́. Ẹ̀gbọ́n mi ò tẹ̀ sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́ bàbá, ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín.
Kí ló fẹ́ kí n ṣe? Ń sunu, ẹ ń sunu. Ẹ dákun, èmi ò fẹ́ nǹkan tó bá tí ó bá babaláwo ni mí o. Ẹ wò nílé mi, èmi kì í ṣe nǹkan burúkú o. Ìrè báwọn ṣoògùn tá a fẹ́ èèyàn ṣe, kò sí gbogbo ń tá a lo èèyàn fún tí ò lẹ́ranko láti lò nú. Àṣejù ní gbogbo babaláwo tó bá tójú bọ̀ láti mọ lè èèyàn fi ṣoògùn. Ẹ dákun, ẹ má kó tí ń ràn mí.
Àníbi tán bá fi yọ̀ sí o, ló yẹ kó ṣomi sí. Ibi wọ́n bá fi yọ̀ sí o, ló yẹ kó ṣomi sí. Ibi wọ́n bá fi yọ̀ sí o, ló yẹ kó ṣomi sí.